Wá látẹ̀kọ́ bí a tún ń try.
Ẹ wo, ẹ má fi tí kó bá mi ò, mi ò tiẹ̀ fọ́ láàrú yín tọrọ rárá rárá. Èmi ò ráyè wúra dáadáa léyìí o. Látàárọ̀ mo kàn ń gbé yín káàkiri, mo kàn ń gbé yín káàkiri. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ mọ́ kọ́ ara jábá mi ò kí mo gbogbo rádà délé.
Ẹ kọjú síwájú, ẹ kọjú.
Kí n kọjú síwájú kí ni? Ṣé mi ẹ̀yin lẹ̀ kọ́ mi mo ṣe fẹ́ drive ni àbí mo ẹ̀yẹn drive ni? Mo la tún lọ, ẹ ṣàfẹ́ mi lówó ti tèmi, kí ló ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù.
Mo ti ní sùúrù.
Bàbá owó yẹn mo fẹ́ gbà.
Owó wo lẹ fẹ́ gbà? Ṣùgbọ́n náà là ń káàkiri látàrí owó rádà dáa.
Ẹ̀hẹ́n, ATM kan nìyẹn.
Ó tiẹ̀ ti dá ṣẹlẹ̀ eléyìí tèmi wò yìí o, no network failure ni. Kò ṣẹlẹ̀ rí. Ẹ máa rówó gbà dandan mi, kò sígbà tẹ́yẹ̀ débẹ̀ tí ò ní rówó gbà.
Ẹ máa lọ.
Ẹ máa lọ ṣe bóun náà ni mo ti páàkì tí mo ti débẹ̀ yìí. Ó ti dẹ́, ó yá, ó nìyẹn ẹ ti rí ẹ̀rí báwọn ẹ̀ ṣe ń débẹ̀ tó ń gbowó. Ó yá, ẹ sọ̀kalẹ̀, ẹ sọ̀kalẹ̀ kẹ́ gbowó jáde kẹ́ fún mi. Èmi ò ráyè gbogbo rẹ̀ dàdé lé o. Ọ̀gbẹ́ni, fún mi lọ́wọ́ mi jàre, kí ló ṣẹlẹ̀ gan?
Owó yẹn náà ni mo fẹ́ gbà. Mi ṣáà lè fúnra mi gbowó.
Owó wo ló fẹ́ gbà? Kí ló ṣẹlẹ̀? Tó fowó pamọ́ sí ibi kẹ́kẹ́ àdáadáa tẹ̀ ń bá káàkiri látàárọ̀.
Àbí ó ṣáà ní kí mo ti rìn kiri, mo ti mẹ́kẹ̀ẹ́ pọ̀ jáde wá wọ̀nyí.
Ọ̀gbẹ́ni, dá mi lóògùn fún lówó, èmi àti ẹ̀jẹ̀ ní lónìí, kò síbi tó ń sá lọ. Àdáadáa, aṣẹ́wó, àṣànà. Ọ̀gbẹ́ni, dá mi lóhùn, kí ló ṣẹlẹ̀ gan? Ṣó ó ń dẹ́ mi dúró látàárọ̀? Kí ló ṣẹlẹ̀? Wá fẹ́ mi lówó tèmi jàre.
Oyinda, Oyinda,
Dá mi lóhùn jàre, ó ti ń disturb mi látàárọ̀. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀ gan? Ah, mo kàn ń rìn káàkiri rìn káàkiri gbogbo kíní látàárọ̀. Kí ló ṣẹlẹ̀? Dá mi lóhùn.
Sùúrù lójú, sùúrù lójú.
Dáadáa. Ẹ ó rówó gbà.
Ìwọ náà, irú kí lélẹ̀ ẹ lè tún sanwó fún mi? Kí ló ń ṣe network báǹkì?
Èmi àti ẹni lónìí orógo. Ẹ kò ṣe kí ni? Ọmọ màá ti gbà ẹ jù débi báàgì ẹ mi fẹ́ gbogbo nǹkan tó wà pátá ni màá gbà. Kí ló ṣẹlẹ̀?
No, gbogbo báàgì ló sanwó fún ọ.
Ẹ kò ṣe kí.
Yá Wema or First Bank àwọn.
Ọ̀gbẹ́ni, fún mi lọ́wọ́ mi, kí ló ṣẹlẹ̀? Báàgì ẹ kọ́kọ́ kó gbogbo nǹkan tó wà lọ́wọ́ gbogbo ẹ̀gán mi tẹ̀ rò pé ẹ bú ní gbogbo ẹ̀ tí ẹ máa jẹ́ bóyá wà ẹ ó ṣú ọ fún mi.
Mo gbé wọn ní cab. Mo dẹ̀ ti try láti lọ síbi ATM bíi mẹ́ta, mi ò rówó gbà. A tún wá síbí ìbàyìí sí eléyìí náà ò tún sanwó.
Uncle, uncle,
Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ mo ti ní sùúrù, owó tèmi ló ṣe kọ́kọ́ ni mo ní sùúrù. Ọ̀gbẹ́ni, fún mi ní gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ tí ẹ kọ́kọ́ wá fún mi náà. Kí ló ṣẹlẹ̀?
èló lẹ fẹ́ fún ọ gan? Èló là ń sọ̀rọ̀ ẹ̀?
5,000.
Péré ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣé fẹ́ bá wọn sán ni?
5,000. Ẹ ní sùúrù ọ̀hún.
Mo ti ní sùúrù. Ṣé ẹ mọ bí tí mo ti dé lónìí ní tẹ́sán pé kí n ní sùúrù?
Tókùnrin ní obìnrin lẹ ń bá sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló kàn yín gan-an rẹ̀? Ọ̀gbẹ́ni, kó bá yá bọ́ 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 fún. Mo ní kó bọ́ kíní fún mi, kí ló ṣẹlẹ̀?
Ó dẹ̀ take it easy.
Ṣó kí ló ṣẹlẹ̀?
A máa lọ síwájú. Tá bá dé mẹ́rin bí a máa rí another ATM.
Owó kíni? Kí lélẹ̀? Ẹ fẹ́ bá wọn sán. Àánú yín ṣe mí. Ẹ̀wọ́ ẹ̀ lè rérè lára eléyìí, ẹ̀ lè rérè lára ẹ̀. Ó yẹ wáyé kó ní kó fẹ́ fara dì í.
Wọn ò ní rèrè lára ẹ̀ olóṣì.
Ẹ ní sùúrù, ẹ fi wọ́n lẹ̀.
Owó erí tó ń da mi lábíyá.
Kí lè fi ẹ ₦5.
Sister.
Kí lè fi ẹ ₦5.
Ah, uncle, ẹ ṣé gan o. Mo really appreciate yín. And báwo mo ṣe wá fẹ́ sanwó yẹn padà báyìí? Àbí ṣé ẹ mọ̀ bóyá ATM ṣì wà lórí àbí báyìí?
Maybe, but network ò dáa. Èmi gan ti try bí abi three times kí n tó wá síbí tó ṣiṣẹ́ fún mi. Àwọn network yẹn ò dáa rárá. But the problem is, báwo lẹ́yìn gan ṣe fẹ́ kúrò níbí bá?
Ẹ mo máa mú bike.
Bye. Ṣé ẹ mind kí n drop yín?
Ẹ ṣé, mo really appreciate. Thank you.
Olówó orí mi Oyèròkun, Àkànjí erin, ọmọ amúdàlélẹ̀múgun ẹnu pa ni. Ìgbà tó ti sọ fún mi lánàá kó máa tètè jí lọ bí iṣẹ́ láàárọ̀, èmi náà ti ṣètò bí mo ṣe máa tètè jẹ́ kí breakfast ẹ ready. Ó ti ready, wá lọ jẹun.
Wo, mi ò ní lè dúró jẹun láàárọ̀ yìí torí pé méjì tá à ń lọ fún àsìkò ti tó.
Ẹyẹ ò ṣáà ní kọfẹ láì kókun ẹ okun inú báyìí òun lè là máa fi ń gbé tòde sáré wá lọ fi nǹkan kan rónú.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mo mọ plan jẹ torí gbogbo wàhálà tó ṣe débi oúnjẹ yìí ni. Badmus gan tó yẹ ká jọ dọ́hùn, ó ti pè mí, ó lóun ti wà lọ́hùn already. Ó dẹ̀ mọ situation traffic ìlú yìí. Wá dúró o, ó mọ̀ pé iṣẹ́ ò kì í pa ni o, àìṣe ẹ̀ gọ́gọ́ làbùkù.
O èmi ò understand gbogbo èyí tó ń sọ yẹn o. Èmi kan tèmi ṣáà mọ̀ ni pé okun inú báyìí òun la fi ń gbé tòde.
Mo wá láìkì tí wọn náà sọ yẹn. Tẹ́yẹ bá jẹ ló máa gbé fò. Kọ́ tèmi jẹ lálẹ́ àná, ó ṣe wàánú mi tí ì lọ toilet, jẹ́ kí n gbé fò. Ok, ọ̀fẹ́
Ẹ máa yáṣẹ́ o.
Oyinda, Oyinda, Mọ́lá o. Oyinda,
Má bínú, ó dájọ́ wọlé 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 náà. Máa wọlé. Sórí one or two things ni mò ń arrange ló jẹ́ kí n.
Ló jẹ́ kí ló ń tọ́ra ti arrange? Ẹ́ nígbà tó mọ̀ pé ò tí kúrò lẹ́kẹ́lẹ́ tó fún ní kí n máa bọ̀ kí n wá dúró díẹ̀ for the past one hour ni mo ti rìn kiri nínú oòrùn. Ah, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ rẹ̀ wọ́n sọ pé kíní kan kìnìkan wọ́n tàn kó tirẹ̀ dandan kí tá lọ jìnnà gan kó ṣèrìn kékeré náà.
Mo rò pé ọ̀rọ̀ yóò yé ẹ mọ́ rárá.
Kí kò yé mi o, kò yé mi.
Kò yé ẹ, kò yé wọ̀, kò yé ẹ.
Kò yé mi. Kò yé mi.
Ṣé o mọ̀ pé tá a bá bòrìṣà ọjà, kò sí èrò ara ayé kan tó máa rí èrò ara òun ni?
Ta tún lórí ìṣà ọjà o?
Ìyálé, of course.
Ìyálé mi. Ó fọ́ ní ìṣà. So ìyàwó tiẹ̀ ló ń pè ní ìyálé mi. Ṣó tí fẹ́mi lé ní?
Kò síbi tí àgbàrá ń lọ bí ó ṣe nu òbu o. Ìgbà tá a bá ti dojú ẹ̀ dógiri tògiri ló ń ṣe. Ọ̀gẹ̀dẹ̀ tó bá dẹ̀ ti pọ́ di dandan kó dẹ̀.
Jẹ́ ò fagùwà. Ọdún jọ.
Èmi nìyẹn.
Ẹlẹ́bí wọn kó sí dáwọ́ ra wọ.
Èmi nìyẹn.
Owó ló mọ̀.
Màá ṣú ẹ jáde ta lọ ẹ ṣáàjà máa lọ.
Mo fi mí lẹ̀ jọ. Owó ló mọ̀.
Wá níbi ọkùnrin olójú kò mọ́ lọ. Gbogbo obìnrin ni ó ti látọ̀. Ẹ̀tàn ló kúnnú ayé rẹ̀. Òníyàn nílé òun dọ́kà láàmú.
Mr. Badmus, ẹ ti dé ni, ẹ káàsán.
Ẹ káàsán. Láti ọkùn kan.
Ṣebí ẹ̀yin àti ẹ̀ ní ẹ jọ lọ fún appointment kan tó rush out fún láàárọ̀ yìí?
No, mi ò sí láti bí ìjẹta. Mo ṣẹ̀ dé ní àárọ̀ yìí. Wọ́n ò pé kó wá wọn kú. Wọ́n ò sí lé nìyẹn o.
Ẹ wo, ẹ má bínú, nǹkan tí mò ń rò ló pé ẹ̀yin kọ́ jàre, ẹ̀yin kọ́, bọ̀ wọ́n sí nílé o, wọ́n ti jáde.
Okay. No, no problem. Tọ́ba dẹ́ni mo ti wà around.
Okay, no problem, màá jíṣẹ́.
Bí a kì í check wọn lálẹ́.
Ẹ ṣé gan.
All right.
Babe, are you sure you're okay? Bó ṣe ń ṣe yìí, ó ń dáyà já mi. Are you sure you're fine?
Kóredé, báwo ni?
I'm okay.
Báwo la rẹ̀?
Mi tí ẹ mú mi understand.
How are you? Are you okay? Àbí ṣé ká gbé lọ sí hospital?
Èmi náà rò bẹ́ẹ̀.
Pẹ̀lú bó ṣe ń ṣe yìí. Jọ̀ọ́ má bínú, jọ̀ọ́. Jọ̀ọ́. BJ, look at me. Má dà Bọ́lájí bọ̀. Tó bá ti ń sick bẹ́ẹ̀, ó máa ń ṣe bí obìnrin ni ọ̀dẹ́. Sorry, pẹ̀lẹ́. Mo ti ń sùn.
Ṣó fọ́ nìyí?
Ah, ó funny o. But at the same time, reality ni o. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Torí rírí ṣe làgbà mímọ̀ ṣe o.
Absolutely. You see, because you see, ẹni tó bá rí ṣe, òun ló máa pàpà gbẹ ẹni tó mọ̀ ṣe síṣẹ́.
Ah, ó tọ́ lẹ sọ o. Ẹni tó bá rí ṣe ló máa pàpà gba ẹni tó mọ̀ ṣe síṣẹ́. Àfi k'Ọlọ́run ṣàánú wa kó jẹ́ ká rí ṣe. Ká má.
Àmì o, kọ́lọ̀ ẹlẹ́dàá mi kó ṣàánú èmi náà o.
Àmì àtẹ̀mí náà.
Kí n rájí ránṣẹ́ kí n má sin ẹlẹ́dàá mi lásán o.
Àmì o, ah ah.
Ẹ baby girl.
Àmì àtẹ̀mí náà. Okay, ẹ jẹ́ kí n excuse mi torí tọkọ bá ti mojú aya.
Ẹ dọ́dọ̀ ṣáì.
Màá rí.
Ẹgbàá aago mélòó ló kọ ilé ìgbójú ayẹ?
Kò yé mi o.
Ọ̀gá máa lọ.
Mi sálárì náà, ẹ pẹ̀lẹ́.
How are you?
Thank God.
But honestly, darling, honestly, bí àlá ló ṣe ń ṣe mí o. So ó lè gbé mi lọ síbi tó jìnnà tó yẹ láì complain láì ṣe anything.
Come on. Ó mọ̀ pé ní tá a bá fẹ́ nílé ẹ̀ jìnnà ni. And mo ti sọ fún ẹ pé if truly I'm loving you, gbogbo nǹkan tó bá ṣe pátápátá ló máa right lójú tèmi. Nǹkan tèmi náà bá ṣe ló máa right lójú tiẹ̀. Because you see, you're just like a favorite son to me. You're the apple of my eyes.
Adé o, Mr.
Eh?
Pọ̀jù olóhùn iyọ̀.
Oh,
Kò ṣáà sígbà torí kìlẹ̀ yóò kéré ẹ̀.
ìwọ mẹ́.
Ọmọ amúdàlélẹ̀, mógun ẹnu pa ni.
Oh.
Ẹ jọ̀ọ́, ẹ ṣáà máa fohùn dúdú gbàṣọ lára tiwa.
Gbaṣọ lára ẹbí ti báwo. Èmi ò jẹ́ báwọn dáṣà ìrà tí ò lọ́mọ nù. Gbogbo aṣọ pátápátá tá a bá rí lára eégún tí eégún ni.
Ó mà ṣe o.
Kí ni ìṣẹ̀lẹ̀?
Tó bá yẹ pé inú ṣe rí ni.
Ìgbà tí òde kí ni ò bá ṣẹlẹ̀?
Kò bá mọrú ìfẹ́ tí mo ní sí ẹ. Ah, but it's rather unfortunate.
Ìgbà tí òde ṣe ṣe kan.
Adé fi yẹn, àfihàn ó.
Ẹ̀rọ àtúnfì yẹn. Anyway, ṣe bá ṣàti àdúgbò ìbàlẹ̀ ló máa sùn lálẹ́.
Sùn síbí báyìí kẹ́. Kàn mọ́ má jà mú yẹn mọ́. Ó mọ̀ kó tó ṣẹlẹ̀, èmi ò máa jíṣẹ́ pé mi ò ní wálé wá sùn. Alright, jẹ́ ká ṣe báyìí. Ìwọ ló ní dé kó fún ìyàlẹ́ ní night. Jọ.
Kò sí wàhálà. Nǹkan tó máa kàn ṣẹlẹ̀ ni pé anytime tó bá wù mí ni màá release ẹ̀ lálẹ́.
Whatever.
Ok, ìdájọ́ mi rè. A máa wá kó eré yìí báyìí. A máa kó lọ sí orí pápá tó tẹ́ jù.
Ooh.
Ìyẹn nínú bedroom. Àwa lọ complete ẹ̀.
Yeah. As your lordship pleases.
I right.
Wá níbi ọkùnrin olójú kò mọ́ lọ. Gbogbo obìnrin ni ó ti látọ̀. Ẹ̀tàn ló kúnnú ayé rẹ̀. Oníyan nílé òun dọ́kà láàmú. What goes around still come around. Ohun tó bá ṣe àṣepamọ́ ni o. Ṣùgbọ́n mi ò. Oyinda, Oyinda, Bọ́lá o. Oyinda,
Hello.
Ẹ lọ́kọ mi.
Báwo?
Ṣé ò bínú pé mi ò pẹ́ látàárọ̀? Wo mú wa lórí fóònù látẹ̀kọ̀ pẹ̀lú mọ́mì ni o.
Oh, mommy.
Wàhálà mọ́mì ti pọ̀ jù. Ṣé ló kàn disturb mi? Ṣé bí èmi ti sọ fún wọn pé mo léèyàn tí mo fẹ́ láti jọjọ́ ẹ̀, ṣé mi ò ní mú wá kó wá mà wọn? Ṣé kò ní wá kí àwọn? Ìgbà wo la fẹ́ wed? Ìgbà wo? Ẹjọ́ yẹn ló ń bá mi rò látàárọ̀. Wọ́n burn credit wọn tán, mo tún pè wọ́n padà. Wọn ò jẹ́ kí n sinmi. Wọ́n ṣe pé kò sí káàdì, wọ́n tún pè mí. Ah, ó mọ̀. Oh, I don't know. Wàhálà mọ́mì ti pọ̀ jù.
Ó má dá wọn lóhùn jàre, àwọn máa sọ láàárọ̀ la.
Ṣo busy ni?
Yeah, mo busy báyìí, so tó bá dàárọ̀, I'll call you, okay? Ṣùgbọ́n pẹ̀kẹ́.
Later then.
Okay, my dear.
Baby, wọ́n bá sọ̀rọ̀ lórí fóònù.
Hmm? Mommy ni. Yeah, but má bá wọn sọ̀rọ̀ láàárọ̀ la. Ṣé mi lé?
Akọ ajá abìnrin òṣì lẹ́sẹ̀.
Ṣé o gbọ́ bí mo ṣe ń bá àǹgẹ̀lẹ̀kùn ni?
Wọ́n ti tú yín lẹ̀, ẹ ti dé.
Kí ló sọ?
Ó ṣe ní láàánú wípé a rí ibi dé sí yín ò rí lédè sí o. Èmi ti sùn, ìdọ̀tí tilẹ̀kùn. Eégún ọ̀hún kò dẹ̀ lè sọ̀kalẹ̀ wá kó ní kí n ṣílẹ̀kùn kí n dáhùn.
Àríbidé sí òde, kí ló sọ?
Ẹ padà síbi tẹ́ ẹ ti ń bọ̀.
O ò ní ṣílẹ̀kùn àbí?
Ire o, ó dàárọ̀.
Wá níbi ọkùnrin olójú kò mọ́ lọ. Gbogbo obìnrin ni ó ti látọ̀. Ẹ̀tàn ló kúnnú ayé rẹ̀. Oníyan nílé òun dọ́kà láàmú. What goes around still come around. Ohun tó bá ṣe àṣepamọ́ ni o. Ṣùgbọ́n mi ò. Oyinda.
Kí la tún rí gbọ́? Apọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀. Ó ṣáà ti lólè, ó ti ní kó sá, ó ti sá. Ó dẹ̀ ti ní kó dá tọwọ́ ẹ̀ sílẹ̀, ó ti dá sílẹ̀. Jọ kí ló tún fẹ́? Ṣó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ̀ Ọlọ́run ni ìwọ ọmọbìnrin?
Wò ó wò ó wò ó wò ó, àbọ̀ wá bá ní ọ̀rọ̀ ẹ, gbé fóònù fún ọkọ mi.
Láago mélòó? Ọkọ èwo? Ṣé ètò ti lè lọ? Ẹ́ ṣé o mọ̀ pé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ ni ẹ̀gbá ẹlẹ́gbà ni? Ìwọ ti sọ ọkọ nu, èmi dẹ̀ ti rí i. Èmi dẹ̀ ṣetán àti gbà á tán ni.
Láéláé, àlá tí ò lè ṣe nìyẹn. So á better kó tètè tají lójú àlá yẹn, torí láìkú ẹ̀gìrì kò sí bàbá ńlá kú ẹnì kankan tó lè fi awọ ẹ̀ ṣe gbẹ̀du.
Ẹ̀gìrì tó ti kú tipẹ́tipẹ́ wò, tó jẹ́ pé awọ ẹ̀ wà níwájú mi báyìí, lémi ti sọ dìlù, tó dẹ̀ ń ró lákọlákọ, tó ń dún fún mi, tó ń dún síbi tí mo fẹ́ kó dún sí. Ẹ̀gìrì wo ló ń wá kiri?
Kí ló bá sọ̀rọ̀?
Jẹ́ kí n sọ fún ẹ.
Fóònù mi nìyẹn náà. Ìyàwó mi ló bá sọ̀rọ̀ náà.
Ìgbà yẹn ń kọ́.
Kò yẹ kó gbá fóònù kó máa bá sọ̀rọ̀.
À ń torí àjàjà. Ó ní ta ló ń jà lẹ́ǹkùlé òun. Ọlọ́run kò ń ṣẹ̀bi ẹ̀. Pẹ̀lẹ́ ọkọ ìyàwó. Ọkọ máa ń kọ́kọ́ jáde.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Ní tó ọkọ pàdé ní tọwọ́ àyà.
Ẹ̀tàn ló kúnnú ayé rẹ̀. Òníyàn nílé òun dọ́kà láàmú.
Láéláé, má fi nù mí, mo mọ̀ jẹ́. Mo mọ ipò mi, mo dẹ̀ mọ ẹ̀tọ́ mi. Tá a bá wá rí ẹnikẹ́ni tó lóun máa fi ẹ̀tọ́ mi gbolẹ̀, máa pariwo ẹ̀ fáyé. Àhàhà, kí ló fẹ́ gan-an tí mi ò ṣe fún ẹ? Ṣó nígbà tó kan ilẹ̀kùn rí tí mo ní kò sáyè ni? Ó wá ṣetán, wá ń rìn rárùn kiri ìgboro, ò ń gbá àwọn ọmọge kiri ìgboro. Ó tiẹ̀ tí wá tó bá wá fẹ́ jọ̀pọ̀ lọ, ṣebí wàá jẹ́ ìtò lẹ́yìn nínú. Ó wá gbé ọmọ, àwọn ọmọ olóòórùn, àwọn ọmọ onídọ̀tí, àwọn ọmọ àbí ìpàbẹ́, àwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́ tó ti léere jáde. Jọ̀ọ́, sọ́mọ yẹn da tó mi ni? Ṣó da tó mi ni? Àwa wítàn yẹn náà wá lórí láyé wá kíkọ́ omi wá sọ fẹ́mi pé ẹ̀ ṣèbí ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ òun ni ẹ̀gbá ẹlẹ́gbà. Rubbish.
Ìyẹn ni kò má sọ. Ọ̀fàgò kẹ́yìn àparò. Nǹkan tó fẹ́ fetí ẹ̀ gbọ́ ló gbọ́ yẹn. Ìwọ ṣe tèmi mọ́ta.
Kí ni reason tí ìwọ náà fi dágbére òyìnbó tá a bá ẹ ní ilé ogbó? Ṣebí ìwọ sọ fún mi pé ìwọ àti Mr. Badmus lẹ́jọ́ ní appointment ni, kó tó di wípé mo rí Mr. Badmus táṣìírí ẹ tú, tí òkòtò irọ́ ẹ tó jáde táṣìírí ẹ tú mọ́ mi lọ́wọ́. Kí lẹ̀yin ọkùnrin fẹ́ gan-an? Kí la lè ṣe tá a lè fi tẹ́ yín lọ́rùn? Ẹ fi yan sílẹ̀ sílé, ẹ máa dọ́kà láàmú kiri ìgboro, àgbàyà oníranù, oníṣekúṣe, apájá àbírí òṣì lẹ́sẹ̀.
Ọwọ́ mi ní gbòòrò, àwọn tèmi wá mi ní gbòòrò, wá mi ní gbòòrò, wá mi ní gbòòrò.
Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, ẹnu ẹ lèmi àti ẹ jọ wà yẹn, sórí inú ilé yà gbóná mọ́ èmi àti ẹ. Màá fi ẹ lákàlàkà mi ìní jẹ́ kó nísìmí inú ilé yìí. Màá wá sọ fún ẹ pé ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gbà ṣọṣọ èmi àti ẹ. Kí lè ọ̀kan fẹ́ fi tọ́kùnrin lọ́rùn? Kí lè ọ̀kan fi tẹ́.
Ṣé o ò like oúnjẹ tí mo sè fún ẹ?
Ah ah, why not? Oúnjẹ wà delicious now. So delicious. I love it.
Ìwọ fúnra ẹ ló sọ fún mi pé sẹ̀mó àtẹ̀fọ́ rírò ló fẹ́. Mo ṣe wàhálà, mo ṣe gbogbo yẹn tán. Ó wá fọwọ́ gun, ó jókòó sí ibàyìí, ó wá mọtí. So that means pé o like nǹkan tí mo sè nìyẹn.
Ọ̀rọ̀ tí ló ń sọ. Nǹkan tí mo ń ṣe yìí normal now. Yeah. Ṣé tí mo ṣe jẹun tán yẹn? Tí mo wá fọtí ilé. Gbogbo ẹ̀ máa blend papọ̀ nínú. Even tó bá ti fẹ́ lọ toilet, everything máa lọ easily. Ó máa go easy. Bó ṣe dá ní, o gan lè taste ẹ̀.
Ẹ́ ẹ́ Dani, taste ọtí, eléyìí, spirit, ah, kò ní lè work, Ọlọ́run ò ní jẹ́ èmi. Ṣé mi tí mò ń woyún ni mo fẹ́ máa mú ilé? Jọ̀ọ́, báwo lóyún ṣe fẹ́ dúró jàre?
Eléyìí ní nǹkan kan ṣe pẹ̀lú mi. And tó bá tiẹ̀ wá wà nínú gan, ìgbà yẹn gan ló wà dájú. Because tó bá tọ́mọ bá wà nínú ẹ̀, ilé àwa jẹ́ kó, ọmọ yàrá yé jù, a kàn máa jó, a máa jó. So everything máa lọ smoothly. Máa taste ẹ̀ díẹ̀díẹ̀ now.
Jọ̀ọ́, tell me about it, Dr. Akin. Jẹ́ àlọ́ jọ̀ọ́.
Má worry, kò sí nǹkan tó máa ṣe ní ṣùgbọ́n tó bá ti lóyún, máa wá òkè, ìyá máa kọ́ mi. Wọ́n á mú díẹ̀. Jókòó báyìí, jókòó báyìí, jókòó báyìí.
Mi ò mú bí àwọn mo fẹ́ mu.
Jókòó báyìí. Èmi ló fẹ́ mú yá nìṣó nílé, nìṣó nílé.
Ẹ̀hẹ́ náà, ah.
Mo kú mo tẹ̀lé wà òkè báyìí, so everything á lè blend. Ọ̀yá nìṣó, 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 nìṣó.
Ọ̀mù tí ó ṣe.
Babe, fóònù ẹ ló. Oyin ní sùúrù. Kí ló dé tó yín dà ń pè any time yìí? Ṣé ilẹ̀ tí wọn kì í ṣúnlé wọn ni?
Ó lè ní a bit of crisis. Ó máa ń sábà ní crisis naturally.
Baby,
Létí bíjì ògbé kọ́ ọ̀rọ̀.
I'm beginning to suspect you and that babe, and I'm not comfortable with her around you any longer.
Come on, why would you say that? Kò rọra drop ẹ.
Drop what?
No, pé kó rọra drop, ó mọ̀ pé rọra drop ẹ̀.
Kò sí nǹkan kan tó máa ṣe, mo ti switch ẹ̀ off.
Mi ò tọ́nà.
Ẹ̀mi ò sọ pé ó fẹ́ tán.
Kò ṣe sọ síta o, ṣùgbọ́n ó mọ̀, mo mọ̀ pé ó mọ̀. Yeah. Ìfẹ́ tí mo ní sí ẹ, ṣùgbọ́n ó mọ̀, oh, ṣùgbọ́n ó mọ̀, kò ṣe sọ síta o, ṣùgbọ́n ó mọ̀.
Nígbà wo ló tiẹ̀ ti dé náà tó ti bẹ̀rẹ̀ sí ń kanjú báyìí?
Ah, ah, ah. Babe,
Wọ́n ti sọ mí lẹ́nu, ọjọ́ ti lọ lórí mi.
ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run látàárọ̀ àbá. Besides, wọ́n náà ṣàrí pé Susan ti ń pè mí, pè mí, pè mí, pè mí. Ó dúró dè mí náà.
Susan yìí náà ni. Ṣé o kí mi ò like ọmọ Susan yìí rárá? I don't like her. Tí wọ́n mo ṣe prefer lady Oyíndàmọ́lá yẹn jùlọ.
Ah, oh, like Susan, Oyindamola. Wo má tiẹ̀ lọ́bẹ̀ yẹn rárá. Oyindamola kẹ̀, ìyẹn. Bọ́lọ́nì. Ó ṣe máa fọmọ bí Susan lẹ̀ tó máa like Oyindamola. Oyindamola. No, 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 no. Tí ò bá ṣe pé Ọlọ́run kàn sọ pé mi àti ẹjọ́ máa gbé. We can't even be friends.
Kí ló dé? Báwo ló ṣe jẹ́ Bọ́lá? I don't understand.
Ṣé kí n ṣọ̀kẹ́? That girl doesn't have a boyfriend. Sórí Susan, tó bá need anything nílùú yìí, ìwọ kàn pé Susan, kó tó di ojú kó tó là báyìí, Susan ti get ẹ, ó kàn máa tàka ni. Ó mọ̀yàn, ó lẹ́nu, ó lẹ́verything, ó ní good charisma, good courage. Bọ́ ṣe rí yẹn.
So, Oyíndàmọ́lá ò ní boyfriend rárá?
Kò ní o, kò ní rárá.
Bẹ́ẹ̀ kí n bá wá boyfriend.
Sá.
Mo ní pé kí n bá wọ́kọ.
Kí n tí ọ? Kí mo pè ẹ́ sí gangan gangan? Ìwọ ló fẹ́ bá wá boyfriend. Ṣáà jẹ́ n rí ẹ ń bẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ó wá dìgbà wo báyìí?
Babe, owó tó ló fẹ́ fún mi kọ́.
Jọ, ṣé o kì í gbàgbé nǹkan ni? Tó mọ̀ pé gbogbo mi jókòó sí ibà yìí, mo ń pray kó tiẹ̀ gbàgbé ni kó tiẹ̀ ti lọ tán kó tó rántí.
Gbàgbé? Ah, I'm sorry. Mi ò jẹ́ gbàgbé. Ah, mo lọ school, mo kàwé. Ah, mi lè gbàgbé. Ó yá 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 fà.
Anyway, má worry, má worry. Kó tó délé, wàhálà láti.
That's it, chama. Thank you, darling.
Sí wàhálà, kò sí wàhálà.
Ah, okay. Ṣé kí n bẹ gbóúnjẹ wá?
Kò sí wàhálà.
Ṣé kí n bẹ ṣe jollof rice wá?
Kò sí ní tó gbé wá tí mi ò jẹ.
I know. Okay. Abẹ́ ṣe jollof rice wá. Mo bá ti ń bọ̀ náà. Àbí ṣo prepare something else?
No, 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 jollof rice yẹn náà ti dá.
Okay. Make sure that I get you.
O ti ṣe tán mi.
Sure.
Ìfẹ́ tí mo ní sí ẹ, ṣùgbọ́n mọ̀, ṣùgbọ́n mọ̀, kò ṣe sọ síta o, ṣùgbọ́n mọ̀, mo mọ̀ pé ó mọ̀. Yeah. Ìfẹ́ tí mo ní sí ẹ, ṣùgbọ́n mọ̀, oh, ṣùgbọ́n mọ̀, kò ṣe
Okay, ọkọ mi.
Bye bye.
sọ síta o.
See you, darling.
Màá fi ẹ̀ ṣùgbọ́n.
Okay, babe, I'll miss you.
Tí o bá ṣe nǹkan tí mò ń ṣe lórí laptop, ó yẹ kí n ṣe máa wọlé.
Ah, don't worry, I'm good.
Wọ́n ti sọ mí lẹ́nu, ọjọ́ tí lọ lórí mi.
Alákòóbá lọmọ yìí ṣá. Kó lọ kò lókàn tó jọ òṣì ni.
They're counting it for me, but I know where my heart is.
Ó fi 100 years dé bàtà.
My heart belongs to you, you know.
Hello.
Dá mi lóhùn, stop wasting my time.
Hello, my dear. Má bínú jàre. Mo ń sùn ni.
Fẹ́mi, I know. Ìfẹ́ tí mo ní sí ẹ,
Yeah, mo kàn lógún oorun ni. Yeah, mo ní kí n rest there.
kò ṣe sọ.
Baby, how far now? BJ, so afa, kí ni nǹkan fún ẹ? Ṣé o mind pizza?
Kò lè jẹ́ o. Ah, bọ́tò máa ń ṣoúnjẹ ọ̀bọ. Ó lè bì. Yàgẹ́ fún ní chicken pie. Ó máa lọ lẹ́nu.
So afa, kí ni nǹkan fún ẹ ní mímu dẹ?
Bóyá kẹ́ fún lómi. Àbí cold stone. Cold stone, ó máa àwọn nǹkan tó like.
So ṣé kí ní nǹkan tí bá máa bí ẹ́ ń sìn kí máa bí BJ ni àbí báwo?
Ah, kò sí nǹkan tẹ́ bí mí pẹ̀ tí mi ò lè sọ. Mo mọ ọ̀rọ̀ tó jẹ́ pé ah, wọ́n bá ní arínúróde olùmọ̀ràn kan, èmi rínúróde ẹ̀.
Ẹ mọ ọ̀rẹ́ tá a ti jọ ṣe kékeré wọléwọ̀de, àwọn family wa tún di family friends. Àjọ máa ń sùn, àjọ ń jẹun, àjọ ń wẹ̀ pẹ̀lú bó ṣe jóbìnrin. Àwọn mo mọ̀ gan. Ọ̀rẹ́ tí mo ṣe kàn ṣe lóra ẹ̀.
But no, èmi àti BJ, we are very close. In fact, third party ò lè ráàrin wa. We've been together for a very long time.
Àtàyè alálùmọ́lẹ̀. So BJ nǹkan kí ni ṣé mi? Fried rice and chicken.
Òun fẹ́ fried rice and chicken, èmi fẹ́ chicken pie àbí.
Mo máa jẹ chicken pie àti costo.
Oyinda, Oyinda, Mọ́lá o.
Because I just don't understand. If not that you are insane, you are so crazy. I don't know. Gbogbo nǹkan ní ayé tiẹ̀ kò tó fashion, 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 fashion. Eh? No, no, don't tell me nonsense. How can I send 250,000 naira into your account? Kò fi san school fees ọmọ, ó dé lọ fi ra. Gbogbo àwọn irun rádaràdà tó rà sórí. What nonsense?
Ní sùúrù, farabalẹ̀.
Okay, mo ń gbọ́.
Ẹ òun máa ní ìyàwó ẹ̀ ní mi, má máa lo gbogbo àwọn abusive language, you are insane, you are mad, you are in the constitution, gbogbo máa lo irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn fún ìyàwó ẹ̀. Ní sùúrù, ebí mi ni mo kọ́kọ́ wá bá ẹ. Mo ní à mo fẹ́ change àwọn weave-ons tí mò ń lò, ó dẹ̀ lóò ti gbọ́, ó sọ fún mi pé ò ní fún mi lówó. Gbàtẹ́mi dẹ̀ rí alert tó wọlé 250,000, ah, mo pé ọkọ mi ó ṣe o, owó oorun tí mo béèrè ló send. In fact, oríṣi mẹ́ta ni mo rà. Mo dẹ̀ tún ṣàdúrà fún ẹ pé o ṣe o, wàá máa rí ṣe o, ọwọ́ ẹ̀ ò ní kàn sálẹ̀ àpò.
Will you shut up? Ọwọ́ mi ò ní kó sálàpò. Ṣé náà àpò mi mo ti send àbí náà account mi? Are you crazy? No, no, bá mi sọ. ₦250,000. Ìwọ dẹ̀rù kókó lọ fi ra ẹnu. Máa lẹ́ fún ẹ̀wẹ̀.
Má bínú, má bínú.
Now listen to me and listen good. Ṣé orí tèmi ló ti dàrú yẹn? Mi ò mọ̀ ọkọ tí mo sọ mọ́. Tó fi jẹ́ pé mi ò lè indicate nígbà tí mo send owó sínú account ẹ pé school fees ọmọ o. Ṣé mo kọ wíìgì pé kó lọ fi rà? No, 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 no. Sórí pé o ti ya wèrè pátápátá. You are insane. Tó bá. Now let me tell you this. You are going to pay that school fees and I'm not going to give you a dime.
Ìwọ ló jẹ̀bi o, ìwọ ló jẹ̀bi, ló kàn ń jà. Ó sọ fún mi pé owó school ni o, owó oorun ni. Èmi tí ro bẹ́ẹ̀ mi, owó oorun tí mo béèrè ló fún mi, ìwọ ló jẹ̀bi. Wà á kàn máa búyàn, wà á máa lo àwọn abusive language tí ò da. Ìyàwó ẹ̀ ni mí.
And you are still saying that? You are. Ma!
Tí a bá ń ta, ẹ jẹ́ ká máa tọ̀, torí tí a bá tọ̀, ó lè di ẹran nídìí mọ́ wa lọ́wọ́. Àwọn àgbàdo ẹ̀pọ̀ wọ́n sọ pé iye kan alábàáhùn ò ju mẹ́ta lọ. Yánríbo, ìrírí àti ìjàpá fúnra rẹ̀. Àwa mẹ́ẹ̀ẹ́ta náà lè la jókòó yìí. A lè máa bára wa rìn ká má bára wa sòótọ́ ọ̀rọ̀. Kí la fẹ́ ṣe sórí ọ̀rọ̀ yìí dà yìí?
Ọ̀rọ̀ yìí dàbà wọn, kí ló ṣe?
Ó dẹ̀ ní kí ló ṣe? Kí ni ò ṣe? Bó ṣe jókòó yẹn, mẹ́wàá ń ṣe. In fact, 100+ ló ń ṣe Oyinda bó ṣe wà yẹn. Báwo lọ́mọbìnrin ṣe máa ga gọlọtọ̀ gọlọtọ̀ tó yìí tí òun lè sọ pé ẹnìkan pàtó báyìí ni boyfriend òun? Ó wá ní nǹkan ò ṣe. Ṣé nígbà táwa bẹ̀rẹ̀ sí gbé kiri ilé Yẹ̀mí wò, tá à ń gbé dùgbàdùgbà lọ sórí òkè lọ sórí pẹ̀tẹ́lẹ̀ pé ẹ bá wa wọ ẹrí ẹ o, ẹ bá wa gbọ̀nyànú lórí òkè gbọ̀nyànú. Ìgbà ìlànà tó mọ̀ pé there is fire on the mountain as regards our issue.
Irú àwàdà wo nìyẹn? Kò ní boyfriend. Bọ́lájí tọ́jọ́ ń kóra wọn kiri nǹkan ṣán ti jà ní? Ṣé ń jà ní?
Ṣé wọ́n lójú kò sẹ́gbẹ̀ẹ́ yẹn? Béèrè lọ́wọ́ ẹ̀ náà, bóyá lè tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀ fún un.
Ń bọ̀, ṣé wàá ti bí jẹ́ ń jà ní?
Àjà o.
Ẹ so kí ló wá ṣẹlẹ̀?
Kò sí problem kankan. Ọ̀rẹ́ lásán lèmi àti Bọ́lájí, àti kékeré la dẹ̀ tí ń bá ọ̀rẹ́ wa bọ̀.
Irú ọ̀rẹ́ wo nìyẹn? Ṣe relate ni? Ṣé family ni yín ni? Ẹ̀hẹ́n, so kí ló wá ń stop yín láti fẹ́ra yín?
Ẹ jọ̀ọ́, nígbà tí Bọ́lájí ò kọnu ìfẹ́ sí mi, ṣé mi ní kí wọ́n á lọ dẹnu ìfẹ́ kọ Bọ́lájí ni? Besides, Bọ́lájí ní girlfriend, èèyàn tí mo dẹ̀ mọ̀ ní mo mọ̀ ń pa ẹ̀.
Ẹ ẹ ibi tẹ́mi ń bọ̀rọ̀ mi lọ gangan nìyẹn o. Bọ́lájí ní girlfriend, ó dẹ̀ mọ̀ ń pa ẹ̀, ó mọ̀ ó dẹ̀ mọ̀ sí. Jọ boyfriend ẹ̀ mélòó ni Bọ́lájí mọ̀ ń pa ẹ̀, tó mọ̀ tó dẹ̀ mọ̀ sí? Wọ́n lọ, ọkùnrin tó ń gbòòrò ni, àbí nǹkan mi wà ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
Okay, in a nutshell, ìpàdé tẹ pè yí ẹ fẹ́ fi sọ̀rọ̀ sí mi ni.
Sọ̀rọ̀ sí ẹ. Àwọn ò sọ̀rọ̀ sí ẹ, èmi ṣí ẹ létí ni, ipe kò lè sọ lóko má bàa sọnù. Ṣèbọn níbi ọba wà lẹ́yà èèyàn máa ń yá ni. Tí àwọn dẹ̀ wà lọ́fà èèyàn gbọ́dọ̀ jìfà. Kò sí gbajúmọ̀ kankan nínú ìwòsàn dèmí o, torí tó ní sọ̀bá dé báyìí gbogbo ẹ̀dínwó ẹ̀ lónìí, kó ètè wá kọ̀ṣe kan.
Kí ni nǹkan tó insinuate gangan gangan mo fẹ́ mọ̀?
Nǹkan tó insinuate ni pé kó wá kan ṣe sọ̀rọ̀ ààrẹ.
I mean, jáde kó wọ́kùnrin mi tó bá mọ̀ pé ọ̀rẹ́ wa àti BJ kò wọ̀ ẹ́ lè fẹ́ra yín, then why you wasting time? Why?
Ní tó tẹ̀ wá ń dùn mí nínú gbogbo ọ̀rọ̀ yìí ni pé wọ́n ní èèyàn téèyàn bá ń bá rìn nìyẹn máa ń fi ìwà jọ. Tún mi ṣe nìyẹn, gbogbo alámẹ́ni tó ń fẹ́. Èmi náà rẹ̀ fúnra lára mi rèé. Bó tẹ̀ ṣe pé ibi ọ̀pọ̀ èèyàn lèmi ti ń yan ọjà tèmi. Married man ni. But mo ti wò ó, mo wo sùúrù ẹ̀, mo pé ah, ọmọkùnrin ló ga gọlọtọ gọlọtọ tó yìí. Tí èèyàn bá fi lè bímọ jọ eléyìí, ọmọ yẹn á máa ṣàdúrà fún ẹ lọ́jọ́ iwájú ni. Mo dẹ̀ gbá kan mú, ìwọ náà gbá kan mú, gbá kan mú.
Ẹ bọ̀ ẹ mọ̀ nǹkan tẹ̀mí tẹ̀ wá rùn. Bóyá nǹkan mi dẹ̀ wá ń di ọ̀rọ̀ yìí tí Oyinda ò sọ fún wa. Ah, má jókòó sórí bisikíìtì tèmi o.
Ó jẹ́ sọ fún wa. Ta ló sọ?
Hello, Bọ́lájí. Mo wà okay. Kí ló ṣẹlẹ̀? Okay. I will join you soon. All right. Ring.
Yeah. Mo fẹ́ kó bá mi wò bóyá nǹkan tí mo lè fún Kóredé ni.
Yes.
You like it?
Yes, oh fine. Oh fine.
Ó ṣé.
Oh fine. Ah. Oh, wow, okay.
Thank you.
Congratulations.
Thank you. Mo kó wá sóòótọ́ fún mi.
This is lovely.
Thank you. I can't wait to put it on her finger. Yeah. Thank you. Yeah.
Ṣé torí ring náà ló ṣe wá ń pè mí ní pé ìjayà? Mo tún dé ìbàdàn òwò fún àmì lẹ́nìtìn, ebi ń pa mí mẹ́rin.
Ẹ máa gbà mí kẹ́. Mi máa rí Ọlọ́run rí. Ìwọ jálejò. Ṣé ó jẹ́ kí n bí ẹ pé kí ló fẹ́ kó tó sọ pé nǹkan tó fẹ́ lélẹ̀? Jọ ilé ńlé rẹ o, nǹkan tó bá wùn ẹ́ kó ṣe o.
Mo ń ṣeré ni. Mo ń ṣe, ah, but ring yìí.
You like it, abi?
It's lovely. Yeah, sorry, I like it.
Thank you. Ṣe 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 ṣe.
Sùúrù lójú o, sùúrù lójú.
Mo ń try láti bá Bọ́lájí sọ̀rọ̀, mo dẹ̀ wá network kò dánú lé, mo ṣe kúkú wá síta.
Ìwà tí Bọ́lájí ẹ̀ ṣá.
Gbọ́ ló mọ̀.
Anyway, mi tẹ̀ tí ń wọ ẹ káàkiri gbogbo nílé. Mo fẹ́ kó sinmi lọ síbì kan lálẹ́.
Kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀?
Kí ló mí báyìí, kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀? Ṣé mo fẹ́ lọ fi ẹ́ ṣoògùn owó ni?
Ah, ó yẹ kí n béèrè o. Ṣé ìbéèrè yẹn ti pọ̀ jù àbí?
Ó ti wà too paranoid jù. Gbogbo nǹkan ló máa ń sáré béèrè pé kí ló ń ṣẹlẹ̀.
Ah, o ṣé ọkọ mi.
Anyway, kò ń ṣe big deal, mo kàn fẹ́ kó sinmi lọ́mọ ìfẹ́ já lọ. Ẹ̀dẹ̀ fẹ́ kí tún mi ṣe. Ó mọ̀ kí tún mi ṣe wọ́n máa gbájú gbẹ̀yìn nǹkan tó gbé ọ. So, àjọ lọ. But èmi dẹ̀ fẹ́ jáde ń sìn ọ́, bóyá ká ṣe máa ṣe báyìí. Ok, nǹkan tó ṣe kí n máa sọ àdírẹ́sì ẹ̀fẹ̀ máa dẹ̀ fún ẹ ní nọ́mbà. So tó bá tèmi bá wálé padà, àkànlè link ara hub ń bẹ̀.
Ok, nọ́mbà wo ló fẹ́ fún mi?
Secretary àbí PA wọn ṣá, so that a lè mú ẹ lọ sí conference room tá a ti fẹ́ ṣe meeting yẹn lèmi so that o kàn ní jókòó sísàlẹ̀ àbí dúró máa dúró dè mí ní méjì. All right.
Kò sí nǹkan tí mi ì ṣe. Má worry, I got you.
Yeah.
I got you.
BJ got you.
Yeah.
Ah, ayé ẹ̀jẹ̀ kékeré pẹ̀lú ẹgbẹ́ mi.
Kò sí kí ló máa ṣe, kò ní choice. Ó mọ̀ pé kò sí nǹkan kan láàárín wa.
It is well.
Àwọn pàṣẹ tí rí level yẹn. Mo lè bá ẹ ṣe transfer yẹn. Má worry, mo rí alert next 10 minutes ṣá. Má worry, ṣe tó gbọ́. Alright now.
Ọ̀rẹ́ bàbá,
Alpha na, ah, mo ṣetán.
fọkàn balẹ̀, ṣe tí wọ́n ṣó ti rí èmi ti bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Mo sọ fún ẹ, mo ti bá sọ àwọn tó ń jó tọrọ. Mo dẹ̀ jẹ́ kó mọ̀ pé bó ṣe ń wọ̀ ẹ́, ó gara sílé, ó gara síta, ó gara sí everywhere. Ọ̀rẹ́ mi, àwọn ṣọ́gàn ṣọ́gà yìí bóyá wọ̀ ẹ́, ó lálẹ́ wù gan.
Okay.
Sọ fún bó máa tọ́jú ọmọ ẹ rárá,
Ìtẹ̀sẹ̀ náà bẹ́ẹ̀ kí n bá wọn sọ̀rọ̀. Uncle, ó ti ṣàlàyé fún mi. Òun náà dẹ̀ mọ̀ pé àwọn ọmọ tí máa ń ṣe fún òun kò sí ìṣà nínú wọn. Most especially tó bá ikọ̀ ọ̀rẹ́ mi tí wà ní. My own condition is that you have to take very good care of her.
I will take good care of her.
ó máa tọ́jú ẹ gan. Mo sọ pé lẹ́kọ̀ọ́ ẹ, ó máa bàjẹ́ pé gbàgbé o, gbàgbé pé bóyá wọ singlet o, owó wà lẹ̀ gan o, ó gara gan o. Ọ̀dà Ọlọ́run, Ọlọ́run, ọ̀rẹ́ mi tó ṣọ.
Ẹgbẹ́ fi sílé. Ó dáa, ibi tí a bá ti ń ṣe ọlọ́run ẹ̀yẹ́ kí n bá lọ́gbà yẹn.
Jẹ́ kí n sí mọ̀ bọ̀, wọ́n máa ṣe kó
Má worry, má worry, má worry,
Èyí tí mo
lọ.
má worry.
yọ̀ǹda aṣọ lọ́hùn lọ́hùn.
Kí má sẹ̀ ẹ̀hẹ́ ọ̀rẹ́ sórí ọ̀rọ̀ ọmọ ẹ̀ mo bẹ́ẹ̀ sọ wọn lọ́mọ tó dà ní Suzanne tó ń wo tó ń lọ yẹn, ọmọ tó ṣá.
Láti bí ẹ débẹ̀.
Lọ ṣe àwọn nǹkan tí mo bá fẹ́ ṣe. And then we'll see later in the day, alright?
Èyí tó máa sọ pé wá gbé mi. Táwọn ọ̀rẹ́ ẹ̀ tún máa dẹ dúró tó ní wá gbé mi on time. Mi ò fẹ́ kó dá mi dúró.
Tí wọ́n bá ti fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe tán, just call me ahead so that èmi á lè plan ara mi wherever I am to pick you up. Okay?
Oh, babe, bóyá kò tètè ra mọ́tò tèmi fún mi o. Kí n tó bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀ ṣàkó.
Bóyá kí ìwọ náà tẹra mọ́ àdúrà yẹn dáadáa. Tó bá jẹ́ pé 1 hour ló ń ṣe tẹ́lẹ̀, kó máa ṣe bí 3 hours.
Ọlọ́run mọ̀ pé mò ń gbà.
Túbọ̀ tẹra mọ́. Ọmọdé gbọ́dọ̀. Oh, sorry. Sorry. Yeah. Hello? Yeah, sure. Mm. Uh-uh. Right away, I'm coming. No.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe mí?
No, she's good.
Are you sure?
Ìfẹ́ tí mo ní sí ẹ ṣùgbọ́n mọ̀, ṣùgbọ́n mọ̀.
Kò yẹ sórí ìgbà tí mo dé ọ̀dọ̀ ọmọ ẹ̀. Ah, oh my goodness, oh my goodness. Inú bí mi, mo jẹ́ kó yẹ, mo ní wọ́n ń wúwa bẹ́ẹ̀. Kí ni reason, kí ló rí tó fi máa kó owó olówó, owó olówó, owó olówó, ó lè kó lọ? Èmi rẹ̀ tí mo ṣe wà yìí, ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí, ọ̀rẹ́, ẹ mọ̀ mí dáadáa. Èmi láì mo sọ̀rọ̀ burúkú sí. You don't cheat, it's absolutely wrong. Ó dẹ̀ cheat ẹni yẹn, ó dẹ̀ gbowó ẹ̀ sá lọ. Kí ló, oh God, inú bí mi gan, mo sọ̀rọ̀ burúkú sí, mo ra yóò ṣì ìwọ lọ́ mi náà, ìwọ lọ́ dẹ̀ mọ̀ mí dáadáa. Èmi ò ráyè. Ẹ pẹ̀lẹ́ jàre, my dear Susan bọ̀ ṣe ti gbọ́, ìwọ sábà máa mú kọ́kọ́ máa jẹ kó ti yẹ.
Tẹ̀dúró náà, Susan kọ̀.
Ah, Susan, ọmọ nínú bèrè yẹ. Ọmọ mi ó jáṣẹ́ mọ́ra mi, kò ráyè, ó máa tó bá wa ń bí sí.
Kí ló dé? Ah, ah, ṣé gbogbo nǹkan ni wọ́n mọ̀ ni?
Nítorí pé mo jára mi ní. Ó ibi táwọn bá dé nílẹ̀ yìí, èmi máa ń tọ pinpin ni, máa káàkiri káàkiri, nítorí pé owó wà nílẹ̀ láti ṣe nǹkan. Sórí lálẹ́ yìí, mo fẹ́ rún yín, mo fẹ́ spoil yín.
Ah!
Kò yí sí.
Mo fọ́ fún ẹ.
Ẹ̀yin ọmọ mi yẹn. Sẹ́rí, sẹ́rí, n tó wà nílẹ̀, ẹ náwó. Mo wà box up, ẹ náwó, ẹ ná, ẹ ná anything, you know. Ẹ mú, ẹ jẹ, ẹ rà, ẹ tà, ẹ you know. Èmi ò kò láìkí o máa jí tara wọn ní. Èmi ò láìkí ẹ. Mo rà yóò ṣí dé mi. Ẹ pẹ̀lẹ́ jàre, mẹ̀jà, báwo ni? Bí mo ṣe ń sọ lọ, ẹ rà, ẹ jẹ, ẹ mú sí mi lọ́rùn, mi ò ráyè ra kàtíà.
Sí ẹ ṣùgbọ́n
Muira, let's face reality. See,
kò ṣe sọ síta o, ṣùgbọ́n mọ̀.
jẹ́ ká gbà pé lóòótọ́ ìgbà tó ń gbé ẹ lọ síbi tó ń gbé ẹ lọ, o ò mọ nǹkan tẹ́ fẹ́ lọ ṣe mbẹ̀. Bọ́ngbà tẹ́ débẹ̀ tó ti mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ lọ ṣe lélẹ̀ àbí nǹkan tó fẹ́ ṣe fún ẹ lélẹ̀, kí ló dé tí you opt out? Àbí a lè fi tipá mẹ́ṣin lódò, kò possible ká ní tipá ò kẹ́ṣin mọ́ mi.
BJ, ó yẹ kó understand. Tí n bá ní kí n react níbẹ̀ yẹn, ó kàn máa dàbí pé mò ń constitute nuisance ni. Ó ti mọ̀ mí látànà kó tó dé ni. Ó mọ nǹkan tí mo lè ṣe yàtọ̀ sí nǹkan tí mi ò lè ṣe. A lè fi tipá gba tọwọ́ ọmọdé náà, bó a lè fi tipá gba ti kàn ẹ̀, ìyẹn ò possible. Ok, ká ti wà ní pé mo really fẹ́ ṣe nǹkan yẹn, ṣé màá pè ẹ́ kó wá pick mi ni? Ó mọ̀ mí o. Ó mọ̀ pé nǹkan tí mi ò ní lè dúró pé èmi ni mo ṣe nǹkan yìí, mi ò ní ever súnmọ́ bí nǹkan yẹn rárá débi tí màá ṣe. So what are we saying?
We are saying the same thing. Mo kàn advice ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ni, you need to be careful. Ṣọ́ra ṣe.
I can understand. Ẹ ṣé. Thank you. So.
Èrò tèmi wípé.
Kò yẹ rárá torí sọkúsọ ọ̀rọ̀ ló ń sọ. Wọ́n ní kò jẹ́ oléegun ni, wọ́n ní kò júnú lẹ́ran díẹ̀ wà ń bẹ̀. Ṣé bí wọ́n lọ sọ fún wa pé wà á ti bí jẹ ẹ̀fẹ́ ra yín pọ̀ rẹ̀ lásán ni? So kí wá ní reason tó ṣe ń tẹ̀lé káàkiri bí ogun ayé? Sọ fún mi náà, àbí wọ́n sọ pé òun ló máa fẹ́ ni, àbí kí wọ́n má lọ́kọ títí ẹ̀ mọ́ kó máa monitor life ẹ̀? What is it?
À ń gbọ́dọ̀ mọ díẹ̀ lọ́wọ́ kú. Ó ní àfi dandan tóun bá bá a wọnú kòtò àkìtàn lọ́jẹ̀.
Ẹ jọ dúró náà fi tiẹ̀ ṣe tiẹ̀. Mi ò rẹ́ iṣẹ́, mi ò dẹ̀ bẹ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ ló mọ̀ ṣòro ayé tó ní tó fi tẹ̀lé báyìí gbà kiri. Lóòótọ́ la lè jọ́ rẹ o, ṣùgbọ́n ìpín wa ó ṣọ̀tọ̀tọ̀. Má dá sọ́rọ̀ mi mọ́.
Ẹ ó ń tẹ̀lé married man, at least àrọ́kùnrin. Married single tí wọ́n ń tẹ̀lé dà? Sọ fún mi náà, single tàbí ẹ̀ pẹ̀lú dà tó lóun sọ̀rọ̀ ń sìn, òun sọ̀rọ̀ sí i.
Ọ̀yin ẹ má wọ̀rí, tó bá tó àsìkò àti ṣu, Ìdí máa là.
Ẹ láago mélòó o?
Ẹ gbogbo ọkọ tó náà bá ti sọ ni, torí pé ọ̀tọ̀ ló wọn ọ̀tọ̀ ló wọn náà.
Ẹ wo, òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló máa ń rí. À ń sọ fún ẹ nísìnyí, ò dáhùn. Married man, married man, àrí single man.
Ìfẹ́ tí mo ní sí ẹ ṣùgbọ́n mọ̀,
Oh, baby.
ṣùgbọ́n mọ̀, kò ṣe sọ
Bíbọ̀ rí o.
I know, okay.
síta o, ṣùgbọ́n mọ̀, mo mọ̀ kó mọ̀.
I miss my just come over the weekend, so I'm just trying to look at the music few highlight.
Yeah. Ìfẹ́ tí mo ní sí ẹ ṣùgbọ́n mọ̀, oh, ṣùgbọ́n mọ̀, kò ṣe sọ síta o, ṣùgbọ́n mọ̀, mo mọ̀ kó mọ̀.
Yes.
Wọ́n ti sọ mí lẹ́nu, ọjọ́ tí ń lọ lórí mi. You're counting it for me, but I know where my heart is.
Ó máa ṣe mí bí ká
My heart belongs to you, you know. That me low. Stop wasting my time. Torí o, di dandan kó fẹ́ mi, I know. Yeah. Ìfẹ́ tí mo ní sí ẹ ṣùgbọ́n mọ̀. I know you know I love you. Ṣùgbọ́n mọ̀. I know you know. Kò ṣe sọ síta o, ṣùgbọ́n mọ̀. I know you know, you know, you know. Mo mọ̀ kó mọ̀.
Anything. Níṣe ló kàn máa ṣe mí bíi pé èmi àti ẹ máa celebrate ìfẹ́ wa lójoojúmọ́.
That's so sweet to hear. So we are toasting to
Anything?
like our relationship, undying love, laughter, and we will be together forever.
My heart belongs to you, you know.
Amen.
That me low. Stop wasting my time.
Oh, that reminds me. Ṣé mo ti sọ pé pàǹtí Àdùnní ti dé?
Really?
Oh yeah.
When?
Mo tiẹ̀ ti sọ ibi tí èmi àti ẹ bá ọ̀rọ̀ ìfẹ́ wa dé fún wọn.
Kí ló wá sọ?
Kí ló fẹ́ sọ? Wọ́n ní kí wọ́n rà wọ́n.
Ibi iṣẹ́ àbí ilé?
Hospital, of course.
I wish the two of us well. Let me go back to my island then.
Bó kí ni gbogbo nǹkan tó tún wà lórí ẹ̀ yìí? Tí n bá tọ́jú ẹ̀, ṣé ò lè tọ́jú ara ẹ̀ ni?
Torí o, di dandan kó fẹ́ mi, I know.
That's why I have you to do. Come right here.
Ìfẹ́ tí mo ní sí ẹ ṣùgbọ́n mọ̀. I know you know I love. Oyinda, Oyinda, Mọ́lá o, sùúrù lójú o, sùúrù lójú o, sùúrù lójú o.
Sọ ìwọ náà rèé tó o tiẹ̀ jù báyìí lọ tí wàá máa ṣe pẹ̀pẹ̀pẹ̀, wàá máa ṣe pọ̀pọ̀pọ̀, ọwọ́ ẹ máa lọ lókè lórí fóònù. Ọkọ mi, my husband, ìwọ nìkan lọ lọ́kọ ni. Kí ló ṣẹlẹ̀ gangan? Àbọ̀ jù báyìí lọ náà kọ ni àbẹ́ ẹ̀tẹ̀ ni bó ṣe rí ó rí mi pàǹtí ẹ̀wà.
Àyà máa kú ẹ o, ó máa láyà o, ṣájà gé ẹ jẹ ni, ẹ̀rù ò bà ẹ́, ó dẹ̀ ń bọ̀ wá bá mi.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ló ṣẹlẹ̀? Ajá ògé mi jẹ. Kí ló fẹ́ ṣe?
Ẹ tí ìdúró mi ò bá tiẹ̀ bà ẹ́ lẹ́rù, ṣé ìsọ̀rọ̀ sí mi kò yẹ kó sá lọ? Kí ló ṣe ẹ́ ná? Ṣé wọ́n kọ́ ẹ níbi tó ti ń bọ̀ ó lẹ́kọ̀ọ́ o?
Bẹ́ẹ̀ ni orí sọ ẹ̀kọ́ tí mi ò ní yẹn, ó ní mo ṣe rí ọkọ ẹ tí mo ṣe rí imú dání báyìí tí mo fi dè mọ́lẹ̀. Ẹ̀kọ́ tí mi ò ní yẹn ni mo ṣe máa ṣe ń ṣòkè ọkọ, tí mo máa ṣe ń tọ́jú ọkọ láti ibi oúnjẹ débi ìkejì, débi yàrá kẹta, débi ìsàlẹ̀ tí mo fi rí gbé dání tí mi fi rí jùlẹ̀ fún ẹ. Èmi yàtọ̀ sí wọ̀ ìwọ tó fún lówó sukọ̀ mọ́tò lọ fi ra irun irun náà dà òun náà kọ́ yìí, China make me fine. Ó tún irun gidi rà, ó ráwọn ohun máa hẹ̀ gidi tẹ́mi ẹ̀rọ máa gbọ̀n, ó tún ṣe tèlọ̀ lórọ̀ sí gbogbo ara. Ta ló mú ẹ rí? Mo wá jẹ ní wọ́n nìní o, má ẹ̀ fọwọ́ mi sọ̀rọ̀ trash lórí fóònù, ó ti gbọ́ mi, jẹ́ kó rí ẹ pé.
Ó mà ṣe o. Sórí, mo mọ̀ pé ibi tó ti jáde ó ṣò pé ò ti lè rè jáde wá. Tọ́ bá ní èèyàn kan fẹ́ gba ọkọ ti tèmi, kì í ṣe irú wọ skinny winnie tó rí rádaràda bí àjẹkù ọbẹ̀ látòkèdè sálẹ̀ tí mi tẹ mi. Anyway ṣá, kò yẹ kí n dúró sẹ́gbẹ̀ẹ́ títí kémi àtẹ́jọ́ máa drag issues, cause a sì ní set kan náà, a sì ní category kan náà, gbogbo nǹkan ni mo fi jù ẹ lọ. Kì í ṣẹjọ́ ẹ, iṣu mi ló fọwọ́ mi bẹ kan.
Kí ló fẹ́ sọ? Kì í ṣàbí ẹ. Ṣé tó bá ti kọ́, tó bá ti wú, tó bá ti sanra, báwọn bá ṣe máa tọ́jú ara wọn, táwọn bá ṣe máa look fit fọ́kọ wọn, wọ́n máa láwọn dàgbà.
Kì í ṣẹjọ́ ẹ, kì í ṣẹjọ́ ẹ.
Ọ̀ tó sáì bàbúrò mi lọ.
Tó fẹ́ nà mí?
Mi ò lù ẹ̀, mo wá kìlọ̀ fún ẹni.
Ó yá, nà mí. A ní kò nà mí.
Mo wá kìlọ̀ fún ẹni.
Nà mí.
Mo wá sọ fún ẹni kó lọ jíṣẹ́ fún àwọn tó ń kí ẹ láyà nílé yìí. Mo wá kìlọ̀ fún ẹni. Mi ò wá nù ẹ̀.
Àgbà tó lómi nínú kì í pariwo.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Irú ẹ̀ lẹ́kọ̀ọ́ fẹ́ ni. Irú ẹ̀kọ́ lè kọ́ fún ẹni. Ṣé ìrẹ̀lẹ̀ fẹ́ ni? Yẹ́ wẹ̀rẹ̀ gbẹ́ ọ́.
Ó ṣe dúró.
Ìgbọ́jú sí wọ́n omi.
Ó ṣe dúró kí wọ́n fi nǹkan tí mo fi jù ẹ́ lọ kí n fi ọdẹ orí rádaràda.
Kò sí nǹkan tó lè ṣe fún mi. Kò sí nǹkan tó lè ṣe fún mi. Kò sí nǹkan tó lè ṣe fún mi. Òrí dúró kó gbé sí ọ̀rọ̀ ẹ̀. Sọfísíkẹ́tà lọ́mọ ọ̀tá yín pátá lọ́mọ ọ̀tá lèmi. Èmi mi dẹ́ni. Máa ẹ̀ bàbá tẹ̀lé ọkọ̀ mi tó máa ń lọ. Sọ̀rọ̀ kó yí lórí mi. Kó yí lórí ju ẹ lọ. Ó tún ti dé wèrè. Ẹjọ́ ní káàlì dàgbà rẹ̀ padà. Sọ̀rọ̀ sí mi. Wọ́n mọ̀ bọ̀. Máa lọ mọ̀ padà bọ̀ bẹ́ẹ̀. Ẹni ìwé tó wà lájọ́ máa lùúrà wa lẹ́ni ni. Wèrè. Ó fẹ́ lọ pàṣẹ. Olóṣì.
Oyoyo. Kí ló dé? Ẹ pẹ́ díẹ̀ o.
Tí n bá pẹ́ ńkọ́? Ṣé o fẹ́ lù mí ni? Tí bá dísẹ́ pé mi ò wálé lẹ́nu, ṣé o máa pa mí ni? Ìwọ àgbàyà aláìníròònú, aláìnítìjú, olè, olójú kòkòrò, ọ̀kánjúà. Ẹ́ ìwọ ò rí pé àgbà tiẹ̀ yìí kò tó lé rárá. Ọmọ wèrè rífra ọmọ táwùtù tẹjọ́ ń kóra yìí kiri, tó bá rí tọmọ yẹn ṣe fún mi lédi nílé epo, tó ń pariwo lé mi lórí, tó ń pèrò lé mi lórí lẹ́gbẹ̀ẹ́ títì. Ah, mo rò bó ní kíláàsì àṣọ tiẹ̀ ní tẹ́sí ò ní kíláàsì. Àwọn ọmọ aláta nǹkan kan ló ń kó káàkiri. Ọmọ rádaràda kan báyìí tó ń sọ fún mi pé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ òun lẹ̀gbẹ́ ẹlẹ́gbà ń jọ sí. Ìwọ àgbà ẹ ò tó lé. Ọ̀rọ̀ tèmi àti ẹ sọ nínú ilé níbi tá a ti parí ẹ̀, ó gbé ó lọ gbé fún ó ṣe lọ sórí rédíò, kò gba megaphone, kò bẹ̀rẹ̀ sí ní pariwo kiri ará àdúgbò: "Ẹ wá wo ìyàwó mi o, ó fowó sukú àwọn ọmọ fi rarun o." Ìwọ òpònú ayírádà yìí, ṣé o ní òfẹ́ ìfọ̀kànbalẹ̀ nínú ilé yìí? Èmi gan máa fi báàfù máa fi wọn fún ẹ. Ọkọ ẹ ò ní balẹ̀ nínú ilé. Àgbo àṣẹjẹ jọ pẹ́sẹ̀ bọ́ kòtòkòtò kan náà ni máa dùn pẹ̀lú ẹnu ilé. Ìwọ àgbà báwo yẹn ṣe disgrace mi yẹn, bí bá ṣe yẹ̀yẹ́ ẹnu ilé yìí nìyẹn. Gbà bẹ́ẹ̀, wọ́n bá bí ẹ̀dá ìwọ wọlé tẹ̀lé mi.
Wá níbi ọkùnrin olójú kò mọ́ lọ. Gbogbo obìnrin ni ó ti látọ̀. Oníyan nílé òun dọ́kà láàmú.
Kí ni ìyẹn ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀?
It has a lot to do, babe. Èèyàn need láti ronú kí ó má bàa ronú. O need láti gba àwẹ̀ kí o má bàa gba àwẹ̀. Sórí wedding ṣíṣe, ìrìn àjò ọjọ́ kan péré ni, ṣùgbọ́n marriage, nǹkan téèyàn máa wà nínú ẹ̀ títí láé láé ni. Kò dé ń ṣe nǹkan téèyàn máa tara bọ̀ tán tó máa lóun fẹ́ sá padà. Babe, I need láti ṣe test yìí kí mi àti ẹ lè mọ status wa. So a lè mọ nǹkan tá a máa ṣe sí kí igi mọ́ ẹlẹ́dẹ̀ tó wọgbà.
Tó bá jẹ́ òṣèré ni, no problem.
Thank you, babe.
You're welcome.
Wo, a kì í bó ní ṣú wà débi gbòǹgbò. Jẹ́ kí èmi bọ́ sílẹ̀ báyìí.
All right. A jẹ́ pé a máa máa ríra lọ́jọ́ mi nìyẹn.
Eré alájọ mi bíi ti báwo? Owó tí mo béèrè lọ́wọ́ yẹn ńkọ́?
Owó? Ṣé mo ti sọ fún ẹ pé kò sówó lọ́wọ́ mi, pé tó bá dọ̀là máa rí ẹ?
Jọ, tó bá yẹ pé ìyàwó ilé ẹ̀ ló béèrè owó lọ́wọ́ ẹ̀, ṣé ò ní rówó fún un?
So owó tí mo fẹ́ kó fún ìyàwó ilé mi báyìí lòun sọ pé kí n kó fún ẹ báyìí. Is that what you are trying to say?
Jọ, kí ló bá nínú ẹ̀? Equal rights lájọ nínà. Àní kọ́kọ́ lájọ ń ṣe lórí láìfẹ́. Yeah, the difference is pé òun wà nílé, èmi wà níta. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe wà yìí, kálọ̀ tí gun orí mi ní since another ball entirely. Ó ti ń gun orí mi òye. So tí n bá béèrè owó lọ́wọ́ ẹ̀, tó ò bá kówó fún mi, kì í ṣọ̀rọ̀ èpè, kì í ṣọ̀rọ̀ kìnnìkan kìnnìkan, ó lè lówó lọ́wọ́, èpè kó àṣẹ ni. Tó bá dẹ̀ sọ pé kò sówó lọ́wọ́ ẹ̀, tó bá insist ẹ̀, fine, but èmi mọ̀ pé ó wà lọ́wọ́ ẹ̀ bó ṣe wà ẹ̀. Kò sí wàhálà, àárín wájú mi.
Oníyan nílé òun dọ́kà láàmú. What goes around still come around. Ohun tó bá ṣe àṣepamọ́ ni o. Ṣùgbọ́n mi ò. Oyinda, Oyinda.
Àǹtí, àǹtí. Baby, ta làwọn?
Calm down. Yeah. Nǹkan tójú ẹ̀ rí náà ni ojú ẹ̀ gbọ́dọ̀ tán jẹ. Àbọ̀lẹ̀ super glue mojú ni. No. Ṣé gunshon ẹ̀ sọ fún ẹ pé kó kọlẹ̀ kókó tó wọlé? Yes, I'm talking to you. Ṣé are you that crazy? Ṣé o ò tiẹ̀ ní manners rárá? You just barge into my door like that. No, kí ló dé tó rọjú tó wò mí? No, ṣé o rò pé owó èmi àti ẹ our compatible ni? O rò pé I will descend so low, condescend so low to marry someone like you? Ìwọ tó ní manners. Àbó ti gbàgbé ni. Since that day ni mo ti mọ̀ pé o jẹ́ òyìnbó ni tí ò ní mọ̀ bóyá nìkan wà. Yes. Torí ẹ̀ mo ti mọ̀ nítorí pé òun ṣe bá mi kálẹ̀ ìyàwó. Ìyàwó tó lè báyàn débi ire òun ṣerú ẹ̀. Ọmọ alátìká ni ẹ̀. Àwọn ọmọ tí ò jáde láti ilé ire, àwọn ọmọ tí ò ní manners, tí ò lọ́pọlọ kankan, òun ní ẹ̀. Ìwọ o ti wá rí, o ti ní effrontery, òun gbọ́ mi lẹ́nu. Yes. No, nígbà tó wá rọjú lẹ̀ bí òkú ọlọ́mọ ọmọ bí ọmọ tó òkú tó fọmọ́lẹ̀ sáyé kọ́. Are you crazy? Now, look at that door behind. Please, can you make use of it? Ṣé mi ò sọ̀rọ̀ ni?
Oh, orí sọ.
Bá mi bá sọ̀rọ̀.
Young lady, wọ́n ní kẹ́ gba ibi tẹ́ gbà wọlé, kẹ́ gbà tó síta.
Wọ́n ní
Ẹ bọ́ síta, ṣé ìgbọràn ni?
hold on.
Ṣé tọwọ́ sí? Ajá wọn burúkú mọ́ lọ́yọ́. Ògúnlù tí wọ́n kọ́ lòdù ń sìn. Alálọ́run tó bẹ́ẹ̀ kí wọ́n ti dúró kí n bá wọn sọ̀rọ̀ ń sìn, kí n sọ fún gbogbo ẹ̀. Ṣé bójú wọn ò ní rí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tó fojú rí sìn?
Please, excuse me.
Baby, what was that all about?
Hello?
Hello, sir.
See me in my office right now.
Okay, sir. Mo ti mọ̀, sir.
Yeah, come. Now, ìjọ mo ti sọ fún ẹ pé mi ò fẹ́ rí that lady nínú bíbá ẹ mọ́.
Sir, mo fẹ́ sọ fún wọn, wọ́n wà lórí call ni, wọn ò dúró rárá kí n bá wọn sọ̀rọ̀.
All right. Sack letter ló ń jẹ́ yẹn. Honestly, because you're going to lose your job. Now, get out. Nítorí iṣẹ́ ló ti fi ṣeré yẹn. Just make sure you type the sack letter.
Kí ni gbogbo rubbish yìí náà, ẹ́? Ohun mi láì gbogbo shit ni.
No, no, no.
Kí ni gbogbo wash yẹn náà?
Má bínú.
Ah, mo bínú jọ.
Má bínú, má bínú.
Akin ni mo bẹ̀rẹ̀ mà.
Láti bo?
Oh, okay. Ẹ̀yin ni Àǹtí Oyin, àbúrò Akin. Ah, he has said so much about you. Inú mi dùn láti finally meet you. Inú mi dùn gan.
Wọ́n lè mi àbúrò ẹ̀. Bá mi sọ fún wọn bí mo ṣe jẹ́ nulẹ̀.
Wọ́n sọ pé padà bro. No, you're my wife now. Ìyàwó mi ni.
Ṣé gbọ́?
Kí ló sọ?
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ mímọ́?
Okay. Akin, you know what? I know it's a prank. So ẹ kàn ẹ stop ẹ. Àǹtí Oyin, ẹ má worry, mo rí pé ẹ jọra yín.
Gbẹ́nu sọ̀njọ́, ta làǹtí ẹ̀?
Like, me you understand. Tí ò bá dáyọ̀ mọ̀, èèyàn máa sọ̀rọ̀ now. I don't know you. Ṣé mo ṣáà lè mójú yín kí n tún máa deny yín? Mi ò mọ yín rí now. Kí ló ṣẹlẹ̀?
Okay. Tó bá jẹ́ pé òun nìyàwó ẹ̀, ta wá lè mi? Who am I?
I don't know you. Mi mọ̀ rí. But ojú yẹn look familiar ṣá. You look so.
Ẹ̀yin ló ń bá sọ̀rọ̀.
Ojú tèmi look familiar. Akin, you mean I've wasted 2 years of my life with you? Doing everything for you. Mo máa sóúnjẹ fún ẹ almost every day. Mo máa ṣe everything bẹ́ẹ̀ ó sọ pé ojú tèmi look familiar. Ó mọ̀ mí rí.
Oh. Mo ti rántí, má bínú. So ẹni ní sàrà mọ́ mi.
Mummy ẹ̀ wo ló ṣe sàrà? Mummy ẹ̀ ilé wo ló ṣe sàrà? Àbá yí ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ti tó ìlànà kí ni sọ́ọ̀bù kí ni sọ́ọ̀bù Ayé mi máa bàjẹ́, ẹ̀yà mi máa fẹ̀yìn rẹ̀ jìnnà ráyè.
What's wrong with you now?
Àṣé bó ṣe wà ní kí náà ló wà ní gbàǹjà.
Ó rò pé mi nìkan ni mo jólè mi.
Kí ló tún ṣe wọ?
Tó bá mọ àbùkù tí òye fi kàn mí ní ọ́fíìsì ẹ̀ lẹ́yìn. Ó fi mí wọ́lẹ̀, mi ò tó gbà ní wọn lára. Ó gbàṣọ lára mi, kò tiẹ̀ tún jẹ́ kó jẹ́ tílé, ó wá jẹ́ ọ́fíìsì kankan. Kò sọ̀rọ̀ tí ò sọ sí mi tán níṣojú ọmọbìnrin mi.
Wọ́n dúró, Susan, ṣé gbogbo àwọn ọkùnrin wa ìlàláyé bàjẹ́ ni? Akin, Akíngbọ́lá, ó dẹ̀ mọ̀ mí o, ó dẹ̀ mọ̀ mí o. Susan, Akin sọ pé òun ò mèmí rí. Ó lè fi gbé sára wa yìí. Àyà jẹ mí léyìí o.
Thanks for the visit. Mo really appreciate. Eléyìí tó rántí mi lé ni.
You're welcome. Àti pé ó ní nǹkan tó gbé mi wá rí o.
Ṣé kò sí?
Bọ̀ títorí àwọn ọ̀rẹ́ tó wà nínú ilé, mo ṣe feel pé ká kúkú excuse ara wa wá síta.
O bá ti sọ fún mi náà, má dẹ̀ ní ká wọnú bedroom lọ.
Ọ̀rọ̀ Bọ́lájí ló gbé mi wá.
Bọ́lájí, ṣé kò ń ṣe pé ó ti ṣe? Tó bá ṣe, sọ fún mi, mo máa wọnú ilé lọ pè ń sìn.
Bọ́lájí òkùnkùn ṣẹ́ mi. Èmi àti Bọ́lájí ti decide láti go our separate ways.
Ẹ sì mọ́kẹ̀. Ṣẹ́ja ni.
Àjà, the same genotype èmi àti Bọ́lájí. AS ní Bọ́lájí, AS ní mi. Chances pé a máa bí SS ó wà on the high side.
Ṣé ẹ mọ̀ ń pa ìtẹ́lẹ̀ ni?
Akókó mọ̀. Ó mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ìfẹ́ tèmi àti Bọ́lájí ní síra wa ó ti pọ̀ jù débi pé a kò ń fi ojú fò pé bóyá miracle lè ṣẹlẹ̀, but ìgbà tá wa lọ sí hospital, tá lọ rí àǹtí mi, wọ́n wá educate wa lórí so many things, ló jẹ́ ká decide láti go our separate ways torí ọjọ́ ọ̀la wa. Ìdí nìyẹn o. Oyin, mo fẹ́ jẹ́ kó promise mi ó máa bá mi tọ́jú Bọ́lájí, torí mo mọ̀ pé ọ̀rẹ́ àti kékeré ni wà àti Bọ́lájí. Ó mọ̀ wá Bọ́lájí ju bí mo ṣe mọ̀ wá ẹ lọ. Mo dẹ̀ nígbàgbọ́ pé ó máa tọ́jú Bọ́lájí ju bí èmi gangan fúnra mi ṣe ń tọ́jú Bọ́lájí lọ. Inú agbada ìrònú ni Bọ́lájí wà o. Mo dẹ̀ mọ̀ pé wọ́n nìkan ló lè yọ. Please, promise me you're going to take care of him. Please. Thank you. I have to go now.
Oyinda, Oyinda, Bọ́lá o, sùúrù lójú o, sùúrù
Bọ́lájí, má sọ fún mi pé o ṣì ń ronú nípa Akóredé o.
Ta ni irú ẹ̀ mọ̀ ṣe tí ò ní rò?
Bí mo ṣe rò tó náà, the best náà ni kí n gbé kúrò lára. Nítorí tí mo ṣe kó ṣẹlẹ̀. Mo understand. Tí mo bá ní mi ò gbà pé a continue, a kàn máa fi our own selfish interest a máa fi kó bá àwọn ọmọ tá a ti bí. If you go ahead, tá a bá lọ bímọ tọ́mọ náà wá jẹ́ pé kíní tá máa máa rún wọlé lórí ńkọ́. What would you do then? But it's just a sad situation, but mo ti gba ká mo ti gba faith mi mo type
You just have to move on with your life.
I'm moving on. I just wish I can move on with you. On a more serious note, will you marry me?
My heart belongs to you, you know. Damn it low. Stop wasting my time. Torí o di dandan kó fẹ́ mi, I know.
Ẹ kú ilé o. Ẹ ṣe wọ́n wò báyìí.
Jọ wá ná. Kí ló ṣe é nínú ẹnu láti fi jọ́ mẹ́ta sísìn? Ṣé owó ìjà pọ̀ sí?
Susan, nǹkan tí mo win ojú jackpot lọ. A ní Bọ́lájí ti dẹnu ìfẹ́ kọ mi. Bọ́lájí kan náà.
Mo ṣe bóyá ẹ̀ ń jà ni.
Ó ṣe. Èmi náà má rò pa ìjà ni. Mi mọ̀ pé ìjà ìfẹ́ lásán ni. In fact, ó ti sọ fún mi pé àní pẹ́ ṣe introduction ká lọ mú date.
Ẹ máa wá máa rí.
Mo máa gbọ́ tún mi ṣe. À ṣe ní marry. A máa marry ni of course. Àbí lẹ́yìn introduction kí ló kù? Ṣe bí wedding ni?
Ẹ kí ló wá ṣẹlẹ̀ sáwà?
Tó máa ṣẹlẹ̀ sí. Susan, kò sí nǹkan kan náà. Èmi máa fọwọ́ mú Bọ́lájí ti tèmi. Ìwọ́dẹ̀ ni wàá fọwọ́ mú married man. Tún mi ṣá fọwọ́ mú Akin. Ẹ jẹ́ kí n wọnú ilé kí n lọ drop bag mi tí bá padà wá. Ká wá bẹ̀rẹ̀ arrangement lórí introduction yẹn. Mo dẹ̀ mọ̀ pé ìwọ máa fẹ́ máa ṣọ. Ṣáà máa ṣọ tó máa wọ́n kó má pa àwọn ẹ̀ lára ṣe ti gbọ́.
Ó bọ̀. Òkúta tí ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, ó mà ti padà wá digun lé.
Ìwọ tí wàá lọ ń bi léèrè pé ẹ kí ló máa ṣẹlẹ̀ sáwà. Mo rí pé àti jẹ wá báyìí ni. Òyìnbá tí ó ní boyfriend màmá rí àwọn olókọ.
Wà náà wọ́n gan ni wọ́n fi máa yọ mí lójú pàràpàràpàrà. Òyìnbá tó rẹ̀ ní kọ̀kọ́ bèrè pé kí ló ń tà fún bí ọdún mélòó kan tó wá dàjà rẹ̀ ní nǹkan sọ pé òun fẹ́fẹ́ ń sí wá torí ẹ̀ sunkún. Ṣé wọ́n forí tẹ ronú ni?
Ẹ wá, ṣé wọ́n tún máa lọ padà lọ fẹ́ married man?
Jọ torí Ọlọ́run tó fẹ́ married single, ṣé kankan náà kan náà jọ ṣe fún wa ni? Ó tẹ́ já lórí òkè gbìyànjú lọ́la.
Ó máa tẹ́ bẹ́ẹ̀ ni. Mi ò lè tẹ́, òun ló ṣòṣì tẹ̀ lọ, ṣé single tí ò ṣòṣì lọ ni?
Ìfẹ́ tí mo ní sí ẹ ṣùgbọ́n mọ̀, ṣùgbọ́n mọ̀, kò ṣe sọ síta o, ṣùgbọ́n mọ̀, mo mọ̀ pé ó mọ̀. Yeah. Ìfẹ́ tí mo ní sí ẹ ṣùgbọ́n mọ̀, oh, ṣùgbọ́n mọ̀, kò ṣe sọ síta o, ṣùgbọ́n mọ̀, mo mọ̀ pé ó mọ̀. Wọ́n ti sọ mí lẹ́nu, ọjọ́ tí ń lọ lórí mi. They're counting it for me, but I know where my heart is. My heart belongs to you, you know. Damn it low. Stop wasting my time. Torí o di dandan kó fẹ́ mi, I know. Yeah. Ìfẹ́ tí mo ní sí ẹ ṣùgbọ́n mọ̀. I know you know I love you. Ṣùgbọ́n mọ̀. I know you know. Kò ṣe sọ síta o, ṣùgbọ́n mọ̀. I know you know, you know, you know. Mo mọ̀ pé ó mọ̀. Pé mo fẹ́ràn rẹ. Ìfẹ́ tí mo ní sí ẹ ṣùgbọ́n mọ̀. I know you know, you know. Ṣùgbọ́n mọ̀. Kò ṣe sọ síta o,